Thank you, Lord Jesus. Èní ni ọjọ́ 13. Ẹ gbé ọwọ́ yín sókè. Ẹ sọ fún ọba àwọn ọba pé ògo ni fún orúkọ rẹ̀. Ọlọ́run àwọn ọlọ́run, Olúwa àwọn olúwa. Ọba tó pọ̀ ní ipá àti agbára. Ògo ni fún orúkọ rẹ nítorí pé Ọlọ́run ni ọ́, ò kìí ṣènìyàn. Your faithfulness endures forever. Your mercies endures forever. Your love endures forever. There is no one like you. Thank you, Lord Jesus. Ta ló lè fẹ́ mi? Bó ti fẹ́ mi, Ọlọ́run o. Ta ló lè fẹ́ mi? Bó ti fẹ́ mi, ẹlẹ́dàá mi. Mo yìn ọ́ lógo torí ìfẹ́ tó fẹ́ mi. Mo yìn ọ́ lógo, Ọlọ́run mi. Mo yìn ọ́ lógo torí ìfẹ́ tó fẹ́ mi. Mo yìn ọ́ lógo, Ọlọ́run o. Ta ló lè fẹ́ mi bó ti fẹ́ mi, Ọlọ́run o? Ta ló lè fẹ́ mi bó ti fẹ́ mi, Ọlọ́run o? Mo yìn ọ́ lógo torí ìfẹ́ tó fẹ́ mi. Mo yìn ọ́ lógo, Ọlọ́run o. Mo yìn ọ́ lógo torí ìfẹ́ tó fẹ́ mi. Mo yìn ọ́ lógo, ẹlẹ́dàá mi. Ta ló lè fẹ́ mi bó ti fẹ́ mi, Ọlọ́run mi? Ta ló lè fẹ́ mi bó ti fẹ́ mi, ẹlẹ́dàá mi? Mo yìn ọ́ lógo torí ìfẹ́ tó fẹ́ mi. Mo yìn ọ́ lógo, Ọlọ́run o. Mo yìn ọ́ lógo torí ìfẹ́ tó fẹ́ mi. Mo yìn ọ́ lógo, ẹlẹ́dàá mi. Ta ló lè gbà mí o bó ti gbà mí o, Ọlọ́run mi? Ta ló lè tọ́jú mi bó ti ń tọ́jú mi, ẹlẹ́dàá mi? Mo yìn ọ́ lógo torí ìfẹ́ tó fẹ́ mi. Mo yìn ọ́ lógo, Ọlọ́run o. Mo yìn ọ́ lógo torí ìfẹ́ tó fẹ́ mi. Mo yìn ọ́ lógo, ẹlẹ́dàá mi. Ta ló lè pè mí o bó ti pè mí tó dúró lẹ́yìn mi? Ta ló lè pè mí o bó ti pè mí o tó ṣáájú mi? Ah, mo yìn ọ́ lógo fún ìpè tó pè mí o. Mo yìn ọ́ lógo, Ọlọ́run mi. Mo yìn ọ́ lógo torí ìpè tó pè mí o. Mo yìn ọ́ lógo, ẹlẹ́dàá mi. Mo yìn ọ́, mo yìn ọ́
lógo sórí ìfẹ́ tó fẹ́ mi. Mo yìn ọ́ lógo, Ọlọ́run mi.
Mo yìn ọ́ o,
Mo yìn ọ́ lógo sórí ìfẹ́ tó fẹ́ mi.
o. Ee,
Mo yìn ọ́ lógo,
ẹlẹ́dàá mi. Ta ló lè gbà mí o bó ti gbà mí o, Ọlọ́run mi? Ta ló lè mú mi kúrò lákìtàn bá ọba jẹun o? Mo Torí ìfẹ́ tó fẹ́ mi, mo yìn ọ́ lógo, Ọlọ́run mi. Mo yìn ọ́ lógo, torí ìfẹ́ tó fẹ́ mi. Mo yìn ọ́ lógo, Ẹlẹ́dàá mi. Let's try that one now. Mo yìn ọ́, mo yìn ọ́ lógo,
Torí ìfẹ́ tó fẹ́ mi.
Mo Ọlọ́run mi, Ọlọ́run mi o.
Yìn ọ́ lógo, Ọlọ́run mi. Mo yìn ọ́ lógo, Torí ìfẹ́ tó fẹ́ mi.
Sọ̀rọ̀ sókè. Ah,
Mo yìn ọ́ lógo,
Ẹlẹ́dàá mi. Máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ta ló lè fẹ́ ọ bí Jésù ti fẹ́ ọ? Ta ló lè máa tọ́jú rẹ bí Jésù ṣe ń tọ́jú rẹ? Ta ló lè gbà ọ́ bí Jésù ṣe ń gbà ọ́? Àìmọye ìgbà ló ń gbà wá tààtì ẹ̀mọ̀ kó ń gbà wá. Àákànsùn ni àá wá lálá. Kílẹ̀ ó sì tó mọ́, ọ̀tá wa ti ṣe oríṣiríṣi ọṣẹ́. Bẹ́ẹ̀ni ní nígbà tí ènìyàn sùn, ọ̀tá rẹ̀ wá, ó fún èpò sínú àlìkámà, ó sì bá tirẹ̀ lọ. Ṣùgbọ́n Ọlọ́run tí ò jẹ́ kí èpò tí wọ́n fún sínú àlìkámà kó di ogun sí wa lọ́rùn.
Torí ìfẹ́ tó fẹ́
Bí àwọn ogun wẹ́wẹ̀wẹ́ ti ń jáde pàápàá, bẹ́ẹ̀ ló ń ṣọ́ wọn, ló ń ṣẹ́ wọn. Ògo ni fún orúkọ Ọlọ́run tí ò jẹ́ kí wọ́n pè wá ní òkú lónìí. Wọ́n á ní à lágbájá èèyàn dáadáa ni, ṣùgbọ́n ilẹ̀ ń jẹ èèyàn. Ọlọ́run tí ò jẹ́ kí wọ́n máa sọ pé ilẹ̀ ń jẹ èèyàn, ògo ni fún orúkọ rẹ̀. Máa yìn lógo, máa yìn lógo. Ìfẹ́ ló fẹ́ wà, ìfẹ́ ló fẹ́ wà. Tó bá jẹ́ pé torí ìfẹ́ yìí nìkan ká máa yìn, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ee, torí ìfẹ́ tó fẹ́ mi, mo yìn ọ́ lógo, Ọlọ́run mi. Ee, mo yìn ọ́ lógo, torí ìfẹ́ tó fẹ́ mi. Jésù, mo yìn ọ́ lógo, Ẹlẹ́dàá mi. Ẹni tó bá ronú jinlẹ̀ nìkan ló lè mọ̀rẹ́ Ọlọ́run. Àwa láròjinlẹ̀ là mọ̀ pé wá. Ẹni tó bá ronú jinlẹ̀ nìkan ló lè mọ̀rẹ́ Ọlọ́run. Àwa láròjinlẹ̀ àmọ́ pẹ́ wá. Elédùà, mo wá kí ọ, ọba tó dá mi sí o ṣé o. Àwa láròjinlẹ̀ àmọ́ pẹ́ wá. Ọwọ́ agbára tí mo rí àtàláìlè rí pọ̀, ìwọ ló lògo ayé mi.
Àwa láròjinlẹ̀ àmọ́ pẹ́ wá.
Ẹni tó bá ti kú kò léyìn ọ, bẹ́ẹ̀ ló kú ta kò má nígbà ìṣe mi ṣe.
Àwa láròjinlẹ̀ àmọ́ pẹ́ wá.
Àwo ní sàn má gbẹ̀jẹ́ olówó orí ayé gbogbo. Àwa láròjinlẹ̀ làmọ́ pẹ́ wá. Ẹni tó bá ti kú kò lẹ́yìn ọ, bẹ́ẹ̀ lòkúta kò gbọ́dọ̀ gbà ṣe mí ṣe.
Àwa láròjinlẹ̀ àmọ́ pẹ́ wá.
Àwọn áńgẹ́lì, àwọn áńgẹ́lì wọ̀nyí lọ́run. Èrò gbogbo nínú ọ̀rọ̀ ẹ̀yìn ní o. Òun lọ́lọ́run o àtóbi jù. Wọ́n forí balẹ̀ fún ọba àwọn ọba. Wọ́n wólẹ̀ fún àwọn àgbààgbà orígun ayé forí balẹ̀ o. Èrò gbogbo láàyè ẹ̀yìn o. Ó, mímọ́ mímọ́ láńgẹ́lì kọ sí ọ. Ẹni bẹ̀rẹ̀ ni ẹni òpin ni ẹ wólẹ̀ fún. Kábíyá o, kábíyá ò sí O. Ee,
Kábíyọ̀sí o. Kábíyọ̀sí o. Mojúbà rẹ̀, ọba àwọn ọba.
Kábíyọ̀sí o.
Kábíyọ̀sí o.
Ee,
Kábíyọ̀sí o. Kábíyọ̀sí o.
Mojúbà rẹ.
Mojúbà rẹ̀, ọba àwọn ọba.
Ee, àwa máa rí di lórúkọ rẹ. Orí òbírí ayé ló jókòó sí o. Ẹni mọ rírì rẹ̀ yìí o. Kájọ wọlé fún Olúwa àwọn olúwa, ká fìbà fún. Ẹranko inú igbó yìí lógo. Tẹja ibú tẹyẹ ojú ọ̀run fàgbára rẹ̀ hàn o. Omi òkun àti yanrìn lẹ̀ ń yìn. Ẹ̀dá ẹ̀jùbà rẹ̀ títí láì ló ń jọba tí kò ní pẹ̀kun. Kábíyọ̀ o,
Kábíyọ̀sí o. Kábíyọ̀sí o. Kábíyọ̀sí o.
Mojúbà rẹ̀.
Mojúbà rẹ̀, ọba àwọn ọba.
Kábíyọ̀sí o. Kábíyọ̀sí o. Kábíyọ̀sí o. Mojúbà rẹ̀, ọba wọn ọba. Máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀, máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀, máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀, máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀, máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹni tó bá mọnú rò nìkan ló lè dúpẹ́. Ẹni tó bá mọnú rò òun nìkan ló lè máa dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, Elédùà, ọba atáyérọ bí agogo, ẹni tí ń táyé ẹni rọ, kábíyèsí Olódùmarè. Mo dúpẹ́, mo rí àánú gbà o. Mo dúpẹ́, mo rí àánú gbà o. Torí kì í ṣe gbogbo ènìyàn lórí àánú gbà o. Mo dúpẹ́, mo dúpẹ́, mo rí àánú gbà o. Mo dúpẹ́, mo dúpẹ́, mo rí àánú gbà o.
Torí kì í ṣe gbogbo ènìyàn lórí àánú gbà o.
Kò possible kéèyàn rírú àánú bẹ́ẹ̀ gbà. Kì í ṣe nǹkan tó easy. Ó possible but kò easy. Tí tèmi yẹn ni mo rò tí mo fi wò pé ṣó possible ṣá. Ok, àwọn parents mi wọ́n bímọ 11. Ìjọ́ kómọ làwọn ọmọ yẹn máa ń kú. Èyí tí ò bá kú ńjọ́ kómọ á kú ńjọ́ kejì ìjọ́ kómọ. Èyí tí ò bá kú ńjọ́ kejì ìjọ́ kómọ á kú lọ́sẹ̀ kan, ó kú kán sọ lórúkọ. Wọ́n kàn máa ìmí ìkẹ̀dẹ̀rẹ́, wọn kì í gbọ́mọ wálé, òkú ọmọ ló máa wà lọ́sípítù, ibà hospital náà ti máa gbà lọ sí. Bí wọ́n ṣe ń bí wọn bí wọn bí wọn bí wọn nìyẹn. Ká tó jàjà kú mẹ́ta, ẹni tẹ̀mí tẹ̀lé ọdún gbọ́rọ́ ló gbà lọ́wọ́ mi, nítorí Ọlọ́run ló mọye tí wọ́n ti bí láàrin méjì àwa méjèèjì. Èyí tèmi tún ó tó tẹ̀lé mi gan, èmi gan ti gbọdún 10 tán lọ́wọ́ ẹ̀, nítorí pé àìmọye ló ti lọ láàrin wa. Ẹ wá ní kí n má dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, 50 days kéré, 50 days kéré. Ṣé ẹ wá rí àwa mẹ́ta tó kù yẹn, àwọn parents wa wọn ò lówó tán tí máa fi tọ́ wa, ó bọ́.
Tó bá jẹ́ pé mo imagine ká pọ̀ mọ́ márùn-ún àbí mẹ́fà tó wù wọ́n bí gangan náà wá rí bí, níbo ni wọ́n ti fẹ́ rówó tọ́jú wọn? Àwa mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ṣé wá rí ẹni tó dúró gẹ́gẹ́ bí àkọ́bí? Bóyá yẹn nọmba 6 wọn, ìyẹn ló dúró bí àkọ́bí. Ìyẹn wọ́n mú lọ sí Kẹjà, wọ́n ní kó lọ máa gbọ́dọ̀ ẹ̀gbọ́n dádì mi kí wọ́n lè ráàyè rán lọ iléèwé ni, kò sówó. Ṣẹrẹ́ mi tí mo wà láàrin méjì, wọ́n mímí náà lọ síbì kan. Mi ò ní dárúkọ torí ìtàn tí mo fẹ́ sọ lórí ẹ̀ pọ̀ gan. Wọ́n mímí náà lọ síbì kan kí n lọ gbé bẹ̀. Ẹnì kẹta wa polówó yẹn nìkan ni wọ́n fi sọ́dọ̀. Ṣojú wa, àwa ti ń di sisi kan tó bí yẹn gan pàápàá. Ṣé wá rí èmi tí mo lọ gbébò mí yẹn, tí mo lọ gbébì kan yẹn, ó mà ní agbára o. Àkọ́kọ́ ni wípé tí n bá ṣẹ̀ ń bẹ̀, mi ò kí ń gba strokes of cane ní ńláńlá, mi kì í gba strokes of cane tó pọ̀, kò kí ń pọ̀ rárá, bíi 75 strokes of cane, bíi 100 strokes of cane. Tí n bá dẹ̀ ti jẹgba yẹn tán, ẹ mọ nǹkan tí ẹni yẹn máa ṣe. Ẹni tó dúró gẹ́gẹ́ bí ẹni tí ó dàbí ẹ̀gbọ́n tó ń tọ́jú mi, ẹni nǹkan tẹ́ni yẹn máa ṣe ni pé wọ́n á ti ra rodo sílẹ̀, èmi náà ni màá fọwọ́ mi lọ̀. Wọ́n á wá ní kí wọ́n á wá máa fi ọwọ́ sí ata yẹn, wọ́n máa fi rẹ́ ojú ibi tí ẹgba yẹn bá bó. All liars will go to hellfire. Wọ́n wá mú ata, wọ́n máa fi pa ojú egbò yẹn. 75 strokes of cane. Ẹ sọ pé kí ni nǹkan tó jẹ́ ẹ̀ṣẹ̀ tí mo ṣe yẹn? Àwọn kan fi abọ́ jẹun, wọ́n sọ sábẹ́ chair. Èmi ò wá wá abẹ́ chair láti wá abọ́ yẹn lọ kí n lè fọ́. Àwọn wá padà bá abọ́ yẹn níjọ́ kejì àbíjọ́ kẹta tó ti gan. Torí ẹ̀ ni mo ṣe jẹ 75 strokes of cane o. Kò ń ṣe pé bóyá mo jalè o. Torí ẹ̀ ni mo ṣe ń jẹ 100 strokes of cane. Mo mú yín máa ń jẹ́ nìyẹn. Then wọ́n dẹ̀ lórin tán máa ń kọ fún mi, máa kọ́ fún yín lálẹ́ ẹ̀ ní lè jó, ẹ má jó sí o lórúkọ Jésù Kristi. Ẹni tó bá ń jórú jó bẹ́ẹ̀ yẹn lórúkọ Jésù, gbogbo ẹnikẹ́ni tá a bá ń kọrin òfò fún lórúkọ Jésù Kristi, àwọn tó kọrin òfò yẹn ni wọ́n ó jó fúnra wọn.
Àmín Jésù.
Wọ́n á máa pè mí Olúwatóyìn ni wọ́n máa ń pè mí, ìyá Olúwatóyìn, bàbá Olúwatóyìn náà ń pè àwọn pẹ́rẹ́ǹtì mi lẹ́kọ̀ọ́. Orúkọ yẹn náà ni wọ́n ń pè mí níbi tí mò ń gbé yẹn. Èmi fúnra mi ni mo béèrè pé ẹjọ́ ṣé Tóyìn nìkan lorúkọ mi tí mò ń jẹ́? Wọ́n wá fún mi láwọn orúkọ mi, mo wá mú kan nú ẹ̀, mo ṣe padà tó wá mú Tọ́pẹ́ nígbà tí mo rí i pé ayé tí mò ń bá lọ yẹn àjẹkù ìyà ni. Àmọ́ ohun tó ṣí mi níyè torí mi ò tí ì fàyè mi fún Jésù nígbà tí mo change orúkọ mi. Wọ́n wá máa kọrin yẹn fún mi, wọ́n máa gbọ́ dídìrín dínróbó, dídìrín dínróbó, dídìrín dínróbó ní Tóyìn Ọbáyọmí. Tí mi ò bá jò má tún jẹ gbàsí. Bí wọ́n ṣe máa ń kọrin yẹn fún mi nìyẹn. Ìgbà tí àyí pọ̀, jẹ́ kí n tún sọ díẹ̀ fún ẹnu àwọn nǹkan tó máa ń ṣẹlẹ̀ ńgbà yẹn. Ṣé rí aṣọ tí àwọn ọmọ wọn obìnrin bá fi ṣe ọdún, ká pé wọ́n ṣe Christmas ọdún yìí, ṣé rí Christmas ọdún tó ń bọ̀, òun lèmi máa wọ̀ fi ṣọdún tó ń bọ̀. Wọ́n bá mi tọ́jú ẹ̀ pamọ́. Mo rántí shaking material kan báyìí tó ní sílíkì lókè. Aṣọ yẹn wù mí ńgbà tán kó dé. Ìgbà tán káṣọ méjèèjì dé, ẹni tó jóbìnrin ẹ̀gbọ́n mi yẹn láti sọ wípé nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé òun láìkí méjèèjì. So wọ́n jẹ́ kó wọ̀, ó fi kan ṣe Easter, ó fi kan ṣe December. Ọdún tó wá tẹ̀lé lèmi wá ṣẹ̀ṣẹ̀ wá, mo wá wọ̀, wọ́n bá mi tọ́jú ẹ̀. Ìsàlẹ̀ kan tiẹ̀ yẹ́kú tiẹ̀ jẹ̀ ìsàlẹ̀ kan bẹ̀ bọ̀ bí mo ṣe manage ẹ̀, 'cause mo like ẹ̀. A beggar has no choice. Tí n bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹ̀ káàkiri ẹ̀ ẹ̀ ṣe 50 days. Ah, ó ju 50 days lọ, mi ìrọ́gbọ́n dá sí ni, náà rọ́gbọ́n dá sí mo lè ṣe 100 days. So gbàtọ́lúwa ní kí n lọ yìn ín fún 50 days. Ah, dádì, ẹ ti kó kéré jù fún mi, ẹ kàn manage ẹ fún, ẹ kàn fẹ́ manage ẹ ní, ẹ kàn fẹ́ bá mi fọwọ́ bà. A lọ sọjí ìdá òòsà nígbà nílùú bẹ̀ yẹn, nígbà yẹn, nílùú yẹn, nígbà yẹn. A dẹ̀ lọ sọjí, mo dẹ̀ ní mo fẹ́ lọ tọ̀, wọ́n dẹ̀ ní kí n lọ tọ̀, kí n tó dé gbogbo wọn ti padà lọlé. Wọ́n níṣe ni mo sá lọ máwọn lọ́wọ́. Ìjọ kan ní àwọn kan wọ́n jí ẹdìyẹ kó, mi ìmọ̀ àwọn tó jẹ́ ẹdìyẹ kó, ẹ má jẹ́ ń dáko èèyàn. Wọ́n jí ẹdìyẹ kó, wọ́n jí ẹyin kó. Wọ́n dẹ̀ sọ pé ta ló kó gbogbo kínní, wọ́n dẹ̀ gbogbo wọ́n dẹ̀ náwó sí mi. Èmi tó yẹ pé èkùsá orí mi gan mi tí ì họ́ tán, egbò ẹsẹ̀ mi ò tí ì parí ẹ̀, mi tí ì yanjú ẹ̀. Ṣé mi màá ráyè? Ta ni dérò mi mọ̀ tí ó ta dìyẹ àtẹ̀yìn fún? Wọ́n dẹ̀ náwó sí mi, wọ́n ní Tóyìn lóko.
Àwọn rí mi nígbà tí èmi ń sọ adìyẹ yẹn ní o tí mò ń gbé gba ojú fẹ́ǹsì tà fún àwọn tí wọ́n ń tà tó ń rà lọ́wọ́ mi. Ẹ jọ, ẹ tún gbogbo báskẹ̀tì apẹ̀rẹ̀ mi, bóyá ẹ bò wú adìyẹ ń bẹ̀. Àbọ̀wọ́ ta ni mo tọ́jú ẹ̀ sí? Mi ò lọ́rẹ̀ẹ́. Tóyìn bí ọkùn tó bá wà lórí line, mi ò mọ̀ bóyá o wà l'Amẹ́ríkà, anywhere. Ó rántí bí mo ṣe máa ń pẹ́ délé ìwé, abọ́ ni ń fọ̀ tí ń fọ gbogbo nǹkan tí mo gbọ́dọ̀ ṣe, gbogbo iṣẹ́ tèmi tán. Àwọn tó kù lè padà wá ṣiṣẹ́ tán bá ní o, ṣùgbọ́n mo gbọ́dọ̀ ṣiṣẹ́ gbogbo iṣẹ́ mi tán kí n tó rìn láti ilé wa, 35 minute walk lọ àti àbọ̀ bákan náà. Tí wọ́n bá ti ríran sí ọ pé kó má jẹ́ kọ́dọ̀ ọmọ rẹ gbọ́dọ̀ èèyàn dandan kọ́ o. Ibi téèyàn ó dé láyé, èèyàn ó dé bẹ́ẹ̀ o. Ogun burúkú wà ń bẹ́ẹ̀ ń gbà mí o. Èèyàn wá ní pé èèyàn ò ní dúpẹ́. Mo dúpẹ́, mo rí àánú gbà o. Mo dúpẹ́, mo rí àánú gbà o. Hey! Torí kì í ṣe gbogbo ènìyàn
lórí àánú gbà o.
Tí mọ́ mi bá ti wá kí wa, máa wá yọjú sí mi, máa wá máa ṣàlàyé fún mọ́mì mi. Tí má ti rí pé kò sẹ́ni ọkọ ń bẹ̀, máa sáré lọ bá mọ́mì mi ń bẹ̀. Mọ́mì, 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 ìyá ń jẹ mí bí, ìyá ti fẹ́ jẹ mí pa. Ẹ wo bí, ẹ wo bí. Kí n tó ṣòwò ẹ̀ tán, wọ́n ti ní mọ́mì á ti ní gbẹ́nu ẹ sọ́hun, bọ́lá ti fẹ́ kí n ti rí, bọ́lá ti fẹ́ kí n ti rówó rán ẹ lálẹ́ ìwé. Ìgbà tó bá kú òun bẹ́ẹ̀ nísìnyí, ó yá, kí ló fẹ́ wá ṣe lẹ́kọ̀ọ́? Tó bá kú òun bí nísìnyí, kí ló fẹ́ dà? Ẹ wá kàn ṣe orí burúkú, ẹ sì wọn máa jẹ lé o, kó yá dúró rẹ̀ níbí. Ah, máa wò báyìí pé ìyá yóò mọ nǹkan tí mò ń fèsì bí báyìí. Mo gba kámú. Daddy mi náà máa ń wá ṣùgbọ́n daddy mi sójà bíi sójà báyìí náà ṣe máa ń ṣe, so mi ò kí ń lè fẹjọ́ sùn wọ́n. Ṣùgbọ́n nígbà tí mo rí i pé mo ti sọ fún mọ́mì mi tó 20 times títí tó yẹ pé èébú náà ń bú mi, ìtàn jàjà dá mi lóhùn nú ẹ̀, àjọ sunkún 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 torí kò séèyàn lé ńjọ́ yẹn. Mo explain fún wọn, mo fi gbogbo ibi tán ti nà mí tán fata rẹ, mo fi everything bóyá dégbò tí gbogbo ẹ̀ ń ṣe ṣìnkìn, mo fi everything hàn wọ́n. So wọ́n wá sunkún sunkún sunkún. Mo rò pé látàwọn bá sunkún yẹn ń ṣe náà máa ní pé ok o, bá ṣe bí mo ti ń lọ, bí mo ti ń lọ sẹ́kọ̀ọ́ kí n mú ẹ dání. Wọ́n mú mi dání kọ́bọ̀, wọ́n ní kí n fara mọ́, kí n fara mọ́. Jọ tí daddy mi wá wá ń jọkàn, mo wá wò pé kò sí bí bàbá yẹn ṣe fẹ́ burú tó, màá fèsì ẹ̀ náà ni. Mo wá ṣàlàyé fún wọn, daddy, ẹ̀yin má ṣe bí ẹni pẹ́ rí wa, ẹ̀yin ṣáwà ń bá kónì, nǹkan ṣẹlẹ̀. Wọ́n wá ṣàṣàkíyèsí àwọn nǹkan díẹ̀díẹ̀. Mo wá ṣàlàyé fún wọn nígbà tí mo ráàyè sneak lọ bá wọn pé nǹkan báyìí ń ṣẹlẹ̀ o. Daddy mi ló wá sọ́mọ mọ́mì mi pé ẹ mọ tó máa ṣẹlẹ̀, tó bá yẹ pé gàárì la fẹ́ lọ máa mú lẹ́kọ̀ọ́, yá ń ṣò lẹ́kọ̀ọ́. Àwa padà sẹ́kọ̀ọ́. Ìjọ tí mọ́mì mi mú mi kúrò ní ibẹ̀ yẹn tí mò ń bọ̀ lẹ́kọ̀ọ́, ìjọ yẹn wàhálà kan tún níjọ yẹn lọ́tọ̀. Ẹni tí wọ́n fi mí lé lọ́wọ́, ọ̀dọ̀ èèyàn kan tó túmọ̀ ìyá mi ni mò ń gbé, ṣùgbọ́n wọ́n fi mí lẹ́nìkan lọ́wọ́ ń bẹ̀. Ẹni tó fi mí lé lọ́wọ́ yẹn gangan, ó wá dúró sí bákónì ilé yẹn. Bí èmi àti mọ́mì mi ṣe ru nylon bag tá a sọ lórí, tá a fi kan sínú àpò dọ̀họ́, tá a fi kejì sínú nylon bag tó nípọn díẹ̀, tá a so, tá a wá gbé lẹ́yọ kọ̀ọ̀kan, tá a wá ń fẹsẹ̀ rìn lọ. A láti rìn lọ sísàlẹ̀ torí ibẹ̀ yẹn ó sloppy. A láti rìn lọ dáadáa, a máa rìn bíi 10-15 minutes ká tó débi tá a ti lè rí mọ́tò wò rárá rárá, kó tó di pa máa tiẹ̀ lọ gáràjì. Ẹ wá wo èpè tí ẹni yìí ń rọ̀ lé mi lórí. Tóyìn, bó ṣe ń lọ Èkó yẹn, ayé ẹ̀ ń lọ bàjẹ́ ni. Ṣé wọ́n ti ṣépè fún ọ náà rí? Ṣé wọ́n ti sọ fún ọ náà pé ò lè amount to anything rí? Ó garabo zandara yaba. Irọ́ ni wọ́n ń pa o, kì í ṣe Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Ayé ló sọ pé wọ́n ò lè níláárí. Ènìyàn ló sọ pọ́rọ́ rẹ̀ ò lè látúnṣe. Kódà wòlíì ló sọ páyé rẹ̀ ò lè nítumọ̀ o. Ṣùgbọ́n kíyèsí, Ọlọ́run kò sọ bẹ́ẹ̀. Mo ń gbọ́ bó o ṣe ń lọ yẹn, orí burúkú ló ń lọ ṣe yẹn. Ayé ẹ̀ ò da tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà mú ẹ wá síbí. Ó dẹ̀ tún ti ń padà sínú ogun, ogun tó máa jà kú òun ló ń bá lọ yẹn. Mi ò lè ṣàlàyé tàbí ṣàkàwé iye èpè tí ẹni yìí ṣẹ́ bí mo ti ń lọ, èmi àtìyá mi. Bó ṣe ń gbé mi ṣẹ́, bẹ́ẹ̀ ló ń gbé ìyá mi náà rèé. Títí tí a ò fi gbóhùn ẹ̀ mọ́ ló make sure pé òun ṣẹ́ èpè yẹn. Tó bá jẹ́ pé èpè ènìyàn bá ràn yàn ni, ẹ ò ní mọ̀ mí láéláé.
Tó bá jẹ́ pé nípa ti ìyà ni ìyà máa ń mú èèyàn délẹ̀ tó máa ń bẹ́rí èèyàn ni, ẹ ò ní gbóòórùn mi rárá rárá. Ṣùgbọ́n ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Ayé mi jẹ́ àkàwé fún àwọn ènìyàn kan. Mo mọ̀ pé Ọlọ́run mọ̀ọ́dí tó fi gbé program yìí lẹ̀. Òun ló dẹ̀ ń tukọ̀ mi. Báyìí ni kò ṣe sọ lẹ́nu. Báyìí ni mi ò kí ń plan ẹ̀ kí n tó wá sórí Instagram àbí Facebook àbí YouTube. Ṣùgbọ́n òun ló mọ bó ṣe máa ń ṣètò nǹkan àkàn ẹ̀. Ayé mi jẹ́ testimony lónìí. Ìwọ náà lè máa wò mí lórí Facebook, YouTube tàbí Instagram, kó o ti write ara ẹ̀ off, kó o ti wò pé àwọn eléyìí wọ́n ti mú poro tó mọ́ṣẹ́ ráwa, ayé wa ti bàjẹ́. Ayé rẹ ò bàjẹ́ o, má sọ bẹ́ẹ̀ mọ́. Ayé ló sọ pé wọ́n ò lè níláárí, ènìyàn ló sọ pọ̀rọ̀ ò lè Ah, wòlíì ló sọ páyé rẹ ò lè nítumọ̀ o.
Já sí re.
Kíyèsí, kíyèsí, Ọlọ́run kò sọ bẹ́ẹ̀. Báráyé bá bínú, belédùwà ò bá bínú, ayé ọpẹ́ ayọ̀ fún mi o. Làálàá mi nílé ayé o, Èdùmàrè jẹ́ ńlẹ́nu ọpẹ́. Àti lówólówó rẹ̀ lòmíràn kò ní san, ládánwò ṣe ń dé bá wọn, ẹgbà bẹ́ẹ̀. Làálàá mi nílé ayé o, Èdùmàrè jẹ́ ńlẹ́nu ọpẹ́. Àní làálàá rẹ nílé ayé o, kó lẹ́nu ọpẹ́ lórúkọ Jésù. Làálàá mi nílé ayé o, Èdùmàrè jẹ́ lẹ́nu ọpẹ́. Àti lọ àti bọ̀ mi nígbẹ̀yìn ṣe mí lẹ́ni tí ń dúpẹ́ bàbá. Làálàá mi nílé ayé o, Èdùmàrè jẹ́ lẹ́nu ọpẹ́. Kéènìyàn tó kógojá ojú ń rí, bẹ́ẹ̀nìyàn bá lọ́la ẹ̀bí léèrè pé báwo ni ìsàlẹ̀ ọ̀rọ̀ ẹnu wa bó. Làálàá mi nílé ayé o, Èdùmàrè jẹ́ ńlẹ́nu ọpẹ́. Kéènìyàn tó kógojá ojú ń rí, bẹ́ẹ̀nìyàn bá lọ́la ẹ̀bí léèrè pé báwo ni ìsàlẹ̀ ọ̀rọ̀ ẹnu wa bó. Làálàá mi nílé ayé o, Èdùmàrè jẹ́ ńlẹ́nu ọpẹ́. Ìgbẹ̀yìn ayé ẹlòmíràn ojú wa pọ́n, ẹlòmíì lè lù ú títí kó má yọ, títí ikú yóò fi pa àbẹ́ òrì. Mo fẹ́ dogun, mo fẹ́ dọ̀gbọ̀n nílé ayé, bàbá jẹ́ kémi lẹ́nu ọpẹ́. Ìgbẹ̀yìn ayé ẹlòmíràn ojú wa pọ́n, ẹlòmíì lè lù ú títí kó má yọ, títí ikú yóò fi pa àbẹ́ òrì. Mo fẹ́ dogun, mo fẹ́ dọ̀gbọ̀n nílé ayé, bàbá jẹ́ lẹ́nu ọpẹ́. Kẹ̀dá tó kógojá o nínú ayé, àròjọ ẹnu afẹ́rẹ́ bó. Kẹ́nìyàn tó kógojá lójú ayé, ojú ń rí tó lọ́jà ayé o. Gbogbo ẹni tó ń dojú kọ ń lọ́wọ́, ẹ fẹ́rẹ̀ bọ́ná o, ẹ gbàgbọ́ bẹ́ẹ̀. Làálàá rẹ nílé ayé o, jẹ́ ó lẹ́nu ọpẹ́. Kẹ́nìyàn tó kógojá ojú ń rí, bẹ́ẹ̀nìyàn bá lọ́la ẹ̀bí lèrè pé báwo ní ìsàlẹ̀ ọ̀rọ̀ ẹnu wa bó. Làálàá mi nílé ayé o, Èdùmàrè jẹ́ lẹ́nu ọpẹ́. Làálàá mi nílé ayé o, jẹ́ lẹ́nu ọpẹ́. Làálàá mi nílé ayé o, Èdùmàrè jẹ́ lẹ́nu ọpẹ́. Báráyé bá bínú, bẹ́lẹ̀dùwà ò bá bínú, ayé ọpẹ́ ayọ̀ fún mi ooo.
Làálàá mi nílé ayé o, Èdùmàrè jẹ́ lẹ́nu ọpẹ́.
Àti lọ àti bọ̀ mi nígbẹ̀yìn ṣe mí lẹ́ni tí ń dúpẹ́ bàbá.
Làálàá mi nílé ayé o, Èdùmàrè jẹ́ lẹ́nu ọpẹ́.
Lórúkọ Jésù, làálàá wà nílé ayé o, jẹ́ alẹ́nu ọpẹ́. Làálàá mi nílé ayé Mo bẹ̀. Olúwa ṣe tèmi níre. Olúwa ṣe tèmi níre, mo bẹ̀. Olúwa ṣe tèmi níre. Ah, gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì ẹ wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá, ṣe lọ́ba àwọn ọba gbogbo ayé o. Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì ẹ wólẹ̀ fún o. Ẹ mú adé ọba rẹ̀ wá, ṣe lọ́ba àwọn ọba. Gbogbo ayé abámigbé Jésù ga, áńgẹ́lì ẹ máa wólẹ̀ fún bẹ́ẹ̀ tí ń ṣe. Àwa ò mọbi tí adé ọba rẹ̀ wà, a ò mẹ́ni tó mú wọn. Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì ẹ wólẹ̀ fún o. Ẹ mú adé ọba rẹ̀ wá, ṣe lọ́ba àwọn ọba. Olúwa kò ṣe tèmi níre, mo bẹ̀. Olúwa ṣe tèmi níre. Olúwa kò ṣe tàwa níre abẹ́ o. Olúwa ṣe tàwa níre. Ènìyàn ló ń sọ gbàdọ̀gùn ìgbà òwúlẹ̀gùn lóko ṣó mọ̀ bẹ́ẹ̀.
Olúwa ṣe tèmi níre.
Oníkàlùkù ló gbógo wáyé, àwọn kan ló ń gbògo yẹn tí wọ́n fi ń tàfàlà.
Olúwa ṣe tèmi níre.
Kólógo kálukú lọ mọ̀ wípé alátakò ògo kan ń bẹ pẹ̀lú rẹ, kọ́lọ́run bá wọn ré ẹ dànù.
Olúwa ṣe tèmi níre.
Ẹni tó máa gbógun ti ògo rẹ lórúkọ Jésù á wọlẹ̀ láì pẹ́ ní sẹ́.
Olúwa ṣe tèmi níre.
Olúwa ṣe tèmi níre. Olúwa ṣe tèmi níre. Ǹjẹ́ jẹ́ mọ̀ yìí pé kò sídìí tí àwọn nǹkan yìí fi ṣẹlẹ̀ ju wípé ológo lọ. Àwa ẹ̀dá tọ́lọ́run dá, ayé ọ̀tọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ la wá. Oníkálukú ló yan àyànmọ́, ayé àgbélébù la wá. Ooo, ooo, àgbélébù ooo, ẹ̀dá tó wá sílé ayé ká tó lè yọ a ó sunkún o, ayé àgbélébù là wá. Tá a bá bímọ tuntun jòjòló, síbi tọmọ ní ó kọ̀wọ́ rìn bọ̀ wáyé. Akẹ́yìndé ọmọ alábàárìn ọmọ o, ibi ṣá lórúkọ rẹ̀ ń jẹ́. Ibi àti ríbi lẹ̀dá kò lè sọ, ìgbà ibi dẹ́kun lẹ̀dá ò mọ̀ láyé. Èyí ló ṣàrídájú ò pé ẹ̀dá ti wáyé wọnú òkun náà. Ẹ àwa togun-togun. Ah, àgbélébú o, ẹ̀dá tó wá sílé ayé ká tó lè yọ a ó sunkún o, ayé àgbélébú là wá.
Ẹ kọ́ sókè, ẹ fẹ́ ṣàlàyé fún wọn. Ẹlẹ́jọ́ wẹ́wẹ́ kì í lè gbé àgbélébù. Màmá bógun ayé wọn rojọ́ bí ọ̀rẹ́. Básìkò bá ń kọjá lọ, wọn ò ní fura. Jóòbù kojú ìdánwò láyé. Kàkà kó fẹjọ́ sẹ́ Ọlọ́run. Ó gbé àgbélébù rẹ̀ láì wẹ̀yìn. Ẹ wo ìgbà tí ṣòro tán, ẹ wá wo àrà àrà ńlá tọ́lọ́run fi dá. Aláìníbi rè ṣàgbélébù dẹrù. Wọ́n wá sógun ìgbà díẹ̀ dọ́ba wọn. Aláìníbi rè ṣàgbélébù dẹrù. Wọ́n sógun ìgbà díẹ̀ dọ́ba wọn. Wọ́n wá ń forí balẹ̀ fún. Wọ́n sì jọba láyé ẹ̀dá tán. Ó lè ṣe bẹ́ẹ̀ pé ní ránṣẹ́ dọ́jọ́ ògo. Irú wọn kì í lè rore mọ́ra wọn. Kódà wọ́n á tún sọ ọ́ dẹ̀ bí Ọlọ́run. Wà á máa wá bí gógó orí mú àdáni wáyé. Tí wọ́n ò fọwọ́ gún. Ìkà akúnnú wọn, wọn ò ní lè bonire yọ. Ìṣe wọ̀nyí ló mú wọn gbáyé. Bí ẹni tí kò gbogbo wáyé yìí rárá. Oh, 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 àgbélébú ẹ̀dá tó wá sílé ayé ká tó lè yọ a ó sunkún o, ayé àgbélébú là wá. Wàá lọ gbọ́, wàá lọ gbọ́ àgbélébù. Àwa tí Ọlọ́run fún ní orin ẹ̀gàn ọkọ ṣe là ń hé láàrin ọ̀nà káàkiri. Òó tó bá ń gbọ́. Orí ẹ̀ ò tí ì sọ nǹkan tó máa gbà fún ẹ bíi Samos. Ní ìwà tó mọ̀ pé orí ẹ̀ sì sọ nǹkan tó máa gbà fún ẹ. Ó mọ nǹkan tó rí ẹ sọ fún ẹ pé ó máa gbà. Jésù lórí ẹ fẹ́ gbà. Sórí tí orí ẹ bá ti gba Jésù, wá wà alright. Ó máa àbúrò mi kan wà ní Houston, Yétúndé lorúkọ ẹ̀, ó ló máa ń gbé mọ́tò lẹ́fún mi gbà kan tí bá ti dé Amẹ́ríkà. Á ní wàá wò òkè. Instead tí wọ́n sọ pé wàá wà òkè, á ní àtọ́pẹ́ wàá wò òkè. Àtọ́pẹ́ ó máa wò òkè. Ẹ lè gbọ́ wà òkè lẹ́nu ẹ̀, á ní wò òkè. Yẹ́nsì, are you? I do it. Tọ́pẹ́, he's going because o chat mi lẹ́nu pọ̀ o wà lórí kínní pé ẹ̀ Akíntọ́lá ìkẹtàlá ipò máa wà ń bẹ̀. Wàá wò òkè. By the time torí ẹ bá ti gba nǹkan tó fẹ́ gbà yẹn lọ́wọ́ ẹ, nǹkan torí ẹ dẹ́ fẹ́ gbà náà ni Jésù. Torí ẹ bá ti gba Jésù yẹn, o máa wà alright, wàá wò òkè.
Bẹ́ẹ̀ni, àwa alright.
Ìwọ ló máa jẹ́ Akíntọ́lá ìkẹtàlá àbí Akíntọ́lá ìkẹrìnlá ìkẹrìnlá.
Ìkẹrìnlá.
Hallelujah.
Amen.
Abẹ́ẹ̀rí nǹkan bá a ṣe ń fi ẹkún ìgbà yẹn bá a ṣe ń fi ṣe rẹ́rìn ní ìsìn. Ẹlòmíì kò ní rí ẹ̀rín yẹn rín, ẹkún yẹn ni ó sunkún. Ọlọ́run ò ní jẹ́ kí o sunkún gbẹ̀yìn.
Àmín Jésù.
Ẹ̀rín ni ó parí ọ̀rọ̀ rẹ lórúkọ Jésù.
Àmín Jésù.
Àwọn ẹlòmíì nígbà tí wọ́n bá ṣèkà fún wọn tán, wọ́n wá jókòó báyìí. Instead tí wọ́n máa ń ṣe dáadáa fúnra wọn, àwọn náà tún wá ṣèkà fúnra wọn. Òun ló wà nínú àgbélébù. Mo fi ní kó lọ gbọ́ àgbélébù. Àìṣe mọ̀ ó lè má ì tí ì gbọ́ àgbélébù. Ábọ̀mù wa kan gbà kan ní ábọ̀mù wa àgbélébù àti alágbára. Lẹ́yìn áńgẹ́lì mi 2012 la release ẹ̀.
Ẹ lọ síbikíbi tí wọ́n ti ń ta record Tọ́pẹ́ Àlàbí Gospel Vibes, ẹ lọ sí anywhere, ẹ lọ Òṣòdì, ẹ máa rí àgbélébù. Ẹ kàn sọ ẹ ṣẹ́rí track àgbélébù yẹn ni kẹ́ ẹ kọ́kọ́ gbọ́ kó tó di pé ẹ máa wá gbọ́ àwọn tracks tó kù. Inú ẹ̀ ní ọ̀run ohun ayé kún fún ògo rẹ̀, in case o lè ní kó jẹ́ pé ọ̀run ayé yẹn nìkan ló fi sí ibẹ̀ ní replay, kò ní jẹ́ kó tètè mọ̀ pé àgbélébù wà ń bẹ̀ wà. Àgbélébù ní title ẹ̀. Ohun gbogbo tó máa tán, tó máa tán, tó máa tán o, kò ní báyé mi jẹ́, bọ̀rùn mi jẹ́. Ohun gbogbo tá a máa ní, tá a máa ní, tá ó padà wá darúgbó, kò ní báyé mi jẹ́, bọ̀rùn mi jẹ́. Ẹwà tá a máa ní, tá a máa ní, tá ó tún padà darúgbó, kò ní báyé mi jẹ́, bọ̀rùn mi jẹ́. Wo ohun gbogbo ló máa tán, ló máa tán, ẹ má jẹ́ àtànra wa jẹ́ o, kò ní báyé mi jẹ́, bọ̀rùn mi jẹ́.
Kò ní báyé mi jẹ́, bọ̀rùn mi jẹ́.
Ìgbà ìgbà o, ìgbà ìgbà onígbà o, àsìkò rẹ̀ ló ṣe rere. Ẹni tó lè ní gangan á tó kúrò o. Má gbàgbé wípé arúgbó ṣomi dánrí, ìgbà ló yí o. Ah. Hey! Ohun gbogbo tó máa tán, tó máa tán, tó máa tán o, kò ní báyé mi jẹ́, bọ̀rùn mi jẹ́. Aṣọ tó máa gbó, tó máa ṣá, tó máa gbó, kò ní báyé mi jẹ́, bọ̀rùn mi jẹ́. Góòlù tá a máa ní tẹ́lómìíràn á tún jókòó síbẹ̀ tó pẹ́ títí o, kò ní báyé mi jẹ́, bọ̀rùn mi jẹ́. Ohun gbogbo ló máa tán, ló máa tán, ẹ má jẹ́ àtànra wa jẹ́ o, kò ní báyé mi jẹ́, bọ̀rùn mi jẹ́. Ìgbà yẹn máa tó kọjá lọ, má torí ẹ̀ fúnra ẹ lépè. Tẹ bá rí nǹkan tí Jóòbù ṣe fúnra ẹ̀, ká pé ayé ìgbà yẹn Ọlọ́run kò kí ń bá àwọn èèyàn ṣe bó ṣe ń bá wọn. Oh God, ìbá wọ̀wọ́. Jóòbù sì fúnra ẹ̀ lépè. Ó ṣépè fún inú tó gbé jáde, ó ṣépè fún ìgbà tá a bí ó. Kò síbi tí ò gégùn fún gbogbo ayé ẹ̀ nígbà tí ìṣòro kojú ẹ̀. Má ṣe bẹ́ẹ̀. Tó o bá dẹ̀ ní CD, àwọn CD alágbára àgbélébù yẹn, lọ sórí iTunes, wàá get wọn. Boomplay náà ni, lọ sórí Boomplay yẹn, yá ẹ kíákíá. Tó o bá rí ní Boomplay, kó lọ sí iTunes, wàá tiẹ̀ rí ní Boomplay. Lọ get wọn bẹ̀, lọ farabalẹ̀ kó o gbọ́. Má fúnra ẹ lépè. Kì í ṣe pé káwọn kan ti ṣépè fún ẹ kó ṣe tó wá ṣe rí. Mo ṣàkíyèsí nínú àwọn nǹkan tó ràn mí lọ́wọ́, mi ò ní rònú. Number one nìyẹn. Number one tó kọ́kọ́ ràn mí lọ́wọ́ ni pé mi ò ní rònú. Mi wọn tí ì ṣe BP mi rí kan ló high. Nọ́ọ̀sì tó máa ń wọ̀n mí, ó ti mọ nǹkan tó máa ń pè mí. A máa gbọ́, "À, ẹ̀yin náà tún fẹ́ ṣe BP yín ni, ẹ fẹ́ check BP, ẹ̀yin aláìní rònú." Kò dé ṣe pé ó ń bú mi o. Ṣàbọ̀ kẹ́tì àwọn bá ní rònú ló máa ń jẹ́ kí BP èèyàn rise. Bí ìyà ṣe jẹ mí tó, bí mo ṣe ń sọ ilẹ̀ lòmí ẹ̀ ṣe ń gbọ́ pé nǹkan báyìí ṣẹlẹ̀ sí Tọ́pẹ́ Àlàbí rí bọ̀. Bí ìyà ṣe jẹ mí tó, mi ò ní rònú. Ẹ̀yin ẹ̀ kàn bá ń wá orin Barrister. Ọmọ wa kàwé olóòkà, wa kọ́ṣẹ́ ọwọ́ olóòkọ̀ ń sá o, wàá lè pé owó lò lọ kí ló gbójúlé. Ẹgbẹ́ ń di lọ́ọ̀yà kò wẹ́ lórí, ẹgbẹ́ ń di dókítà kò wẹ́ lórí o. Ṣébi lọ́tọ̀ lọ́tọ̀ ńlá wáyé ọ̀sìn mi àgbàjà. Nígbà yẹn lọ́hùn, bàyítà ni.
Bàyítà.
Bàyítà ni.
Ní tí wọ́n gbọ́ nu. Ẹ̀pá àtúngbé Ìbàdàn ṣe so olórin tí ọmọ kọ sẹ́ǹsì létí tí a ń gbà náà by style. Àsìmáyé wa fún Jésù kí la tún fẹ́ gbọ́. Tata ni Jésù. A sì ní báyìí ta. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Lábàá gbọ́ tí n bá dé gbọ́ bọ́ọ̀lù bá gùn mí o. Bàyí ta ló máa ń sọ bẹ́ẹ̀. Ọmọ ńlá bíi ńgbà kan. Àníbílù bá gùn mí o. Màmá o ìgbà mi màmá béèrè lọ bàyí ta pé Alájì Alájì ṣé bí orin bá gùn yìí a gbọ́ pé orin lẹ̀ mọ́ ọkọ. Èwo tó ní bílù bá gùn yìí sẹ́yìn lẹ̀ lù.
Láì ṣe tó sùn. Igi lọ́mọ.
Ah, bàbá òfò ọba ti àwọn èèyàn kọ sẹ́ǹsì láyé. Gbàtà ò ní sọjí ta fẹ́ lọ, tá a sì ní ṣọ́ọ̀ṣì ta fẹ́ Catholic ni wọ́n bí a sí o, ṣùgbọ́n ọ̀ọ́dọ̀ mi mọ́ àti matrimony ẹsẹ̀ mọ̀ ń sí mọ̀ ń dẹ̀ ń sí àní mọ̀ ń sí olódò sì ni á. Wọ́n mú ọ lọ kíláàsì irọ́ náà ní odó náà ni. Tí wàá lọ kíláàsì ìgbàgbọ́ kọ̀ lọ kọ́ Jésù ó tán ó tún kọ́yùn tì. Tí Sunday school ṣe àbá ti dé màá gbé ah kí n wọ àwọn wàhálà báyìí torí Ọlọ́run. Bẹ́ẹ̀ ni mọ́mí ọmọ sọ mi lójú ẹ̀ ojú kan táwọn mẹ́rin náà mi lásán ọ̀gá ọ̀dá. Èmi náà àjókòó kíláàsì tíṣà wa ní ẹ̀yà ká. Ó ní kí kàtà máa ń ka ìjẹ́wọ́ gbàgbọ́ ẹ̀ kí ni ẹ̀ Latin làwọn fi ń kà á wọn gbọ́. Ẹlùmọ̀nsí, sẹ̀tẹ̀mọ̀nsí, ẹlùmọ̀nsí, ẹ̀sẹ̀mọ̀nsí. Ọ̀dọ̀ mi mọ́ tó bá ti wá débi ọ̀dọ̀ mi mọ́ yẹn méjì ẹnìkan náà mo mọ̀. Mo wá gbẹ́nu òkè wọ́n ní ọ̀dọ̀ mi mọ́ àti matrimony. Mọ́mí a máa gbọ́ inú mọ́mí a máa dùn pé òun lọ́mọ yẹn ń kà yẹn. Ń sọ ìtàn kan fún ọ ní ọjọ́ bóyá ní ọjọ́ next week. Ń sọ ìtàn kan fún ọ. Ń sọ ìtàn kan fún ọ ní ọjọ́ next week by the grace of God. Ń fún ọ ní àwọn ìtàn yẹn. Ó wà rántí tí ìbá ti rántí sọ ìtàn yẹn kọ́ rán mi létí pé ọjọ́ next week la wà yìí o kí lè rántí. Wọ́n á gbé òkè, wọ́n á gbé òkè. Tó bá ti wá débi ó ní orin kan bàbá tí ń bẹ lọ́run ní Latin, ó ní èdè kan tá ó ní bákan táwọn ẹ̀mọ́ ń kọ́. Àyùnsdé èyí àyùn gbogbo nǹkan ni wọ́n mọ́ lùlù sí ọlọ́mọdé lùlù sí nǹkan tí ó àyùnsdé èyí nǹkan tó mọ̀ ṣe. Pètò pètò lis pẹ̀ka pẹ̀kátà mundi mi sẹ̀rẹ̀rẹ̀ nobis. Ẹ mọ̀ pé àwọn ọmọ báàdì mi ẹ gbọ́dọ̀ ti mọ̀ àmúkọ́ wọn ni.
Bẹ́ẹ̀ni. Yes.
A ti lọ kíni a ti lọ Catholic lọ mínísítà dáadáa. Ẹ bá wọn Catholic ni mi fadá làwọn ẹ̀gbọ́n mi. Èmi ń ṣe Catholic ìrọ̀lẹ́ lè gbèsè wa Catholic nánà ni. Catholic nánà. Ọkọ mi ló gbé mi kúrò ní Catholic. So nígbà tí àwọn Catholic wá wò pé bọ́ọ̀yì ń fi òpó ń gbọ́n all right kí tá máa ṣe fún ni pé a fi jẹ pope wọ́n kàn dá padà sí Catholic. It's now a Catholic living faith, Catholic winners.
Hallelujah.
Hallelujah.
Amen.
Kí ni lájorí gbogbo ìtàn tí mo máa ń mú àwọn ìtàn yẹn lẹ́sẹẹsẹ. Mo mú wọn nígbà tí ó bá ti tọ́ fún mi láti mú wọn. Mo ń gbọ́ ohùn láti sọ wọ́n. Tí mi ò bá gbọ́ ohùn láti sọ wọ́n, mi ní sọ wọ́n, màá kàn á yin Ọlọ́run á kò mí. Bí mo ṣe ń gbọ́ wọn ni mo ṣe ń sọ wọ́n yẹn lẹ́yọ kọ̀ọ̀kan yẹn. Kí wá ní lájorí ìdí? Àkọ́kọ́ ni pé mo fẹ́ kó fọkàn ẹ balẹ̀ wípé ohun gbogbo tó ń là kọjá ó lópin. Gbogbo nǹkan ló máa tán. Ṣẹ́rí, you can make sense out of no sense. Mo máa ń gbọ́ àwọn orin gbà míì bóyá èèyàn kàn kọjá lọ bó tó máa ti ń click. Ẹnìkan ló kọrin mi mẹ́tò kọrin yẹn. Gbogbo nǹkan ló máa tán, Ọlọ́run nìkan ní òkú o. Gbogbo nǹkan ló máa tán, Ọlọ́run nìkan ní òkú o. Ẹnìkan ìtókù. Yẹn ni pé gbogbo nǹkan ló máa ń tán. Everything ló ní end. Ṣẹ́rí tẹ́ bá ti ń gbọ́ ẹ kú ewu ọmọ o. Ó ti ní àyànmọ́, ó ti ní dètò ọmọ yẹn máa kú láyé.
So end yẹn ti wà ńlẹ̀ fún. Má wà nìkan ni ò ní end. Tó bá ti wá, end wà. So ìṣòro tó wà nú ayé ẹ náà, má wà nìkan ni. Nǹkan tó fi lè mú wá yẹn, ó máa ní end. Ó dẹ̀ ní end pẹ̀lú ẹ̀.
Àmín Jésù.
Àwọn kan ti end pẹ̀lú ẹ̀ nítorí pé wọ́n fàyè wọn fún Jésù. Ṣùgbọ́n àwa tá a ní Jésù, alóhun gbogbo. We will never end with our troubles.
Amen.
In the name of Jesus.
Amen.
When our troubles is ending, we will not end with our troubles.
Amen.
When our sorrows is ending, we will not end with our sorrows.
Amen.
In the name of Jesus Christ.
Amen.
But what should you do? Kí ni nǹkan tó yẹ kó o ṣe? Ohun tó yẹ kó o ṣe ni pé kó o fàyè ẹ̀ fún Jésù. Kó o gbà á ní Olúwa àti Olùgbàlà rẹ. Ní tó jẹ́ kí n lè sọ̀tàn yẹn lẹ́nìí nìyẹn o. Ṣé bí wọ́n ṣe fi èpè sin ọ̀tá mi bọ̀ láti Ìbàdàn yẹn? Bó yẹ kí n ṣe fi èpè yẹn. Ó yẹ kí n máa róòlù ní èpè kí n máa. So kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n n tó wà ń bẹ̀ ni wípé at the end of the day, à ń dúpẹ́ lẹ́nìí nítorí pé kíni? Nítorí pé à ń fi ayé wa fún Jésù. Nítorí pé mo ṣe kíni? Nítorí pé mo fi ayé mi fún Jésù. Jẹ́ ìwọ náà wà níbí lẹ́nìí, ó fẹ́ fàyè ẹ̀ fún Jésù. Mo ti dé Olúwa, ó yá bá ayé mi rìn. Mo ti dé Olúwa, ó yá bá ayé mi rìn. Ilé ayé mi kò gbọ́dọ̀ bàjẹ́, bá ayé mi rìn. Mo dé, mo ti dé Olúwa, ó yá bá ayé mi rìn. Mo dé, mo ti dé Olúwa, ó yá bá ayé mi rìn. Ooo, ilé ayé mi kò gbọ́dọ̀ bàjẹ́, bá ayé mi rìn. Alábàárìn ayé yìí kò lè bá ọ rìn. Tó bá ti rìn díẹ̀, ṣe ni yóò sùn. Jésù nìkan ló lè múni rìnrìn àjò ayé tí kìí sú, tí kìí rẹ̀. Àwọn aláǹkó ayé yìí wọn ò lè bá ní wọ̀ ọ́ pẹ́ títí. Ẹni aṣọ dúró lọ́rùn rẹ̀ jù ni wọn ó máa jowú kiri. Òwe Yorùbá lógún ọmọdé kò lè ṣeré fógún ọdún, mo gbà o. Kò ní sú Jésù, kò dẹ̀ ní rẹ̀ bàbá láéláé. Alábàárìn ayé yìí kò lè bá ní rìn. Bẹ́ẹ̀ ni tó bá ti rìn díẹ̀, ṣe ni yóò sú. Jésù nìkan ló lè bá ní rìnrìn àjò ayé tí kì í sú, tí kò ní rẹ̀. Kò ní sú Jésù, kò dẹ̀ ní rẹ̀. Gbé ọwọ́ rẹ̀ sókè tó bá fẹ́ fàyè ẹ̀ fún un. Sọ fún wípé Olúwa, mo dé, mo fi ayé mi fún ọ. Gbà mí ní àgbàtàn. À ibi ayé bá mi dèrè. Olùgbàlà gbà mí, ṣàánú fún mi, nítorí tèmi ló ṣe wá. Ikú rẹ má jẹ́ ó já sásán lórí ayé mi. Lórúkọ Jésù Kristi, Olúwa gbà mí sínú agbo yìí, gbà mí sínú agbo rẹ, sọ mí di ọmọ. Ikú oró rẹ lórí igi àgbélébùú jẹ́ kó jẹ́ ìyè fún èmi. Àjíǹde rẹ jẹ́ kó jẹ́ ìyè fún mi. Lórúkọ Jésù, láti òní lọ, mo dọmọ, mi ò tún ṣẹrú mọ́. Ògo ni fún orúkọ rẹ. A ó máa pè mí mọ́ ọ, a ó máa pè mí mọ́ ọ, a ó sì máa pè ọ́ mọ́ mi ní ti ògo, ní ti àlàáfíà, ní ti oríire. Wọ́n sì tún ròyìn rẹ fún àwọn ẹlòmíràn láti fà wọ́n wọnú agbo náà. Bẹ́ẹ̀ ló ṣe rí o. Jésù Kristi Olúwa wa. Àmín. Bó o ti ṣe bẹ́ẹ̀ lónìí, ògo kó máa bá ayé rẹ yí.
Àmín Jésù.
Àlàáfíà kó máa bá ayé rẹ lọ.
Àmín Jésù.
Adùn eléyìí tó o tí gbádùn tẹ́lẹ̀tẹ́lẹ̀, lórúkọ Jésù Kristi, kó máa bá ayé rẹ lọ.
Àmín Jésù.
Ògo ni fún orúkọ Olúwa. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah.
Amen.
Praise ye the Lord, oh my soul. This is the day he has made. Hallelujah.
Hallelujah. Praise ye the Lord. Praise ye the Lord.
Praise ye the Lord, oh my soul. This is the day he has made.
Hallelujah.
Hallelujah.
Hallelujah. Hey,
Praise ye the Lord.
Praise ye the Lord, oh my soul. This is the day he has made. Hallelujah. Hallelujah. Praise ye the Lord. Praise ye the Lord.
Praise ye the Lord, oh my soul. This is the day he has made. Hallelujah.
Hallelujah.
Praise ye the Lord.
Bó o jíjó ayọ̀ o, bó o jíjó ayọ̀ o jàre.
Ìwọ ló mọ̀.
Ìwọ ni o.
Ìwọ ló mọ̀ bó òjíjó ayọ̀.
Iṣu ẹ̀dà fún Jésù jọ.
Bó o jíjó ayọ̀ o, bó o jíjó ayọ̀ o jàre.
Ìwọ ló mọ̀.
Ìwọ ni o.
Ìwọ ló mọ̀ bó òjíjó ayọ̀.
Oh yeah, Heavenly Lord, your name is wonderful. Your name is excellent. Your name is beautiful. We worship you, Lord, for you are mighty. You got the whole world in your hands. Heavenly Father.
Heavenly Lord, your name is wonderful. Your name is excellent. Your name is beautiful. I worship you, Lord, for you are mighty. You got the whole world in your hands.
Heavenly Father, your name is wonderful. Your name is marvelous. Your name is wonderful. I worship you, Lord, for you are mighty. You've got the whole world in your hands. Heavenly Father.
Heavenly Lord, your name is wonderful. Your name is excellent. Your name is beautiful. I worship you, Lord, for you are mighty. You got the whole world in your hands.
You've got the whole world.
In your hands.
You've got the whole world.
In your hands.
You've got the whole world.
In your hands.
You've got the whole world
In your hands.
Hey, you've got the whole world.
In your hands.
You've got the whole world.
In your hands.
You've got the whole world.
In your hands. You got the whole world in your hands.
Àbí kò ṣoore fún wa?
A ó mà ṣoore fún mi. Jésù, ìwọ lọ́ba, ìwọ lọ́ba, Jésù, ìwọ lọ́ba.
Àbí kò dá ẹ láre?
A ó mà dá mi láre.
Àbí kò dá ẹ láre?
A ó mà dá mi láre.
Ẹ̀jẹ̀ Jésù ṣeun fún mi.
Ẹ̀jẹ̀ rẹ̀ ṣe é fún mi.
Ẹ̀jẹ̀ Jésù ṣeun fún mi o.
Ẹ̀jẹ̀ rẹ̀ ṣe é fún mi.
Ọmọ Mèrí dá mi láre.
Ẹ̀jẹ̀ rẹ̀ ṣe é fún mi.
Ẹ̀jẹ̀ rẹ̀ ṣeun fún mi o.
Ẹ̀jẹ̀ rẹ̀ ṣe é fún mi.
Ẹ̀jẹ̀ rẹ̀ ṣeun fún mi o.
Ẹ̀jẹ̀ rẹ̀ ṣe é fún mi.
Èmi balẹ̀ gbẹ̀rún wa.
Èmi balẹ̀ gbẹ̀rún ahọ́n.
Èmi balẹ̀ gbẹ̀rún wa.
Èmi balẹ̀ gbẹ̀rún ahọ́n.
Èmi balẹ̀ gbẹ̀rún wa.
Èmi balẹ̀ gbẹ̀rún ahọ́n.
Fún yín Olùgbàlà.
Fún yín Olùgbàlà.
Ògo Ọlọ́run ọba mi.
Ògo Ọlọ́run ọba mi.
Ìṣẹ́gun oore.
Ìṣẹ́gun oore rẹ̀.
Ìṣẹ́gun oore.
Ìṣẹ́gun oore rẹ̀.
Bàbá mímọ́ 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 mo wá ṣọpẹ́ o.
Mo dúpẹ́.
Mímọ́ mímọ́ mo wá ṣọpẹ́ o.
Mo dúpẹ́.
Oore tó ṣe láyé mi ó pọ̀ o.
Mo dúpẹ́.
Oore tó ṣe láyé wa ó pọ̀ o.
Mo dúpẹ́.
Àdúpẹ́ oore ìgbà tá ti kú wa o.
Mo dúpẹ́.
Látọ̀pọ̀ títí àkókò yìí o.
Mo dúpẹ́.
Ẹgbẹ̀rún ahọ́n kò tó yìnyín o.
Mo dúpẹ́.
Orí wa kò tó san oore.
Mo dúpẹ́.
Ọpẹ́lọpẹ́ Jésù láyé wa o.
Mo dúpẹ́.
Níbo la bá wà bí òsì tolúwa o.
Mo dúpẹ́.
Bàbá mímọ́ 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 mo wá ṣọpẹ́ o.
Mo dúpẹ́.
Bàbá mímọ́ mímọ́ mo wá ṣọpẹ́ o.
Mo dúpẹ́.
Aláàánú ọlọ́wọ́ gbọgbọrọ o. Àdàgbà máa tẹ̀pá arúgbó ọjọ́. Ó bá wa sí lọ́jọ́ òní o.
Ọba ńlá. Ọba
Jẹ́ kó ká ọ o.
Ó ṣe.
Ìjì ayé kò jẹ́ kó tì wá ṣubú o.
Ó ṣe.
Ó pa ẹbí wa mọ́ nígbà dé ìgbà o.
Ó ṣe.
Ó wonderful, so beautiful.
Ó ṣe. Ó ṣe.
Àyìn o, àyìn o.
Ó ṣe. Ó ṣe.
Bàbá mímọ́ mímọ́ mímọ́, mo wá ṣọpẹ́ o.
Ó dúpẹ́.
Jésù lálágbára, gbogbo ayé ló mọ̀.
Jésù lálágbára, gbogbo ayé ló mọ̀.
Jésù lálágbára, gbogbo ayé ló mọ̀ o.
Jésù lálágbára, gbogbo ayé ló mọ̀.
Òun lálágbára, gbogbo ayé ló mọ̀.
Jésù lálágbára, gbogbo ayé ló mọ̀.
Òun lálágbára, gbogbo ayé ló mọ̀.
Jésù lálágbára, gbogbo ayé ló mọ̀.
Òkú ọjọ́ kẹrin ni Lásàrù, Jésù ló gbé dìde.
Jésù lálágbára, gbogbo ayé ló mọ̀.
Ó parí iṣẹ́ ìgbàlà wa lórí àgbélébú.
Jésù lálágbára, gbogbo ayé ló mọ̀.
Ó sì fún wa ní ìrètí òtílé ológo.
Jésù lálágbára, gbogbo ayé ló mọ̀.
Ó fojú kan Sákéwù lórí igi ìgbàláwọlé rẹ̀.
Jésù lálágbára, gbogbo ayé ló mọ̀.
Yíyìn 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 yíyìn, bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó yìn, bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó yìn, fòsókè kó yìn náà, fòsókè kó yìn náà, fòsókè kó yìn náà, fòsókè kó yìn náà. Òun la lágbára o, gbogbo ayé ló mọ̀.
Jésù lálágbára, gbogbo ayé ló mọ̀.
Òun la lágbára, gbogbo ayé ló mọ̀.
Jésù lálágbára, gbogbo ayé ló mọ̀.
Orin yìí sókè sí Ọlọ́run ọ̀run, ẹ̀wà gbogbo àgbáyé, ẹ kéde ọ̀la ńlá rẹ̀. Òun nìkan lọ́ba, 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 òun nìkan lọ́ba, ẹ kéde ọ̀la ńlá rẹ̀. Bóyá children of God, children of God, children of God, children of God, daughters of Zion, sons of the Most High, sons of the Most High, sons of the Most High, children of God, man of God, man of God, okay, men of God, women of God, women of God, man of God, man of God, man of God.
Yes. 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 Yes.
Will you shout hallelujah?
Yes.
Shout hallelujah to the Lord three times. We're starting. Hallelujah, hallelujah, hallelujah. Amen.
Amen.
Kí la wá ṣe? Àwa yìn Jésù ọba. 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 Jehovah Jireh, ọba olùpèsè ṣàníyàn. Tẹ́wọ́ gbọpẹ́, gbọpẹ́ àwa ọmọ rẹ. Kí la wá ṣe? Àwa yìn Jésù ọba. Kí la wá ṣe? Àwa yìn Jésù ọba. Kí la wá ṣe o? Àwa yìn Jésù ọba. Kí la wá ṣe? Àwa yìn Jésù ọba. Jehovah Jireh, ọba olùpèsè ṣàníyàn. Tẹ́wọ́ gbọpẹ́, gbọpẹ́ àwa ọmọ rẹ. Gbádìí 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 gbádìí. Jehovah Jireh, ọba olùpèsè ṣàníyàn. Tẹ́wọ́ gbọpẹ́, gbọpẹ́ àwa ọmọ rẹ. Ó dáná, children of God, men of God, women of God, children of God, daughters of Zion, sons of the Most High.
Yes. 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 Yes.
Will you shout hallelujah?
Yes.
Shout hallelujah to the Lord two times. Hallelujah, hallelujah. Children of God, children of God, children of God.
Yes. Yes.
Will you shout hallelujah?
Yes.
Shout hallelujah to the Lord just once. Hallelujah, We worship you, our God. You are worthy to be praised. Oníṣẹ́ ìyanu, ìwọ lẹ́mí ọmọ yìí. Oh, oníṣẹ́ ìyanu, ìwọ lẹ́mí ọmọ bá. Oh, oníṣẹ́ ìyanu, ìwọ lẹ́mí ọmọ yìí. Oh, oníṣẹ́ ìyanu, ìwọ lẹ́mí ọmọ bá. Oníṣẹ́ o, oníṣẹ́ ìyanu tó sa alákìsà dáláṣọ. Ìwọ lẹ́mí ọmọ yìí. Oníṣẹ́ ìyanu, ìwọ lẹ́mí ọmọ bá. Ọba tó sa alákìsà dáláṣọ o. Ìwọ tó mú ẹni tó ń jẹ́ lákìtàn bọ́ba aládé jẹun. Ìwọ tó mẹ́ni tó ń jìyà wá dẹni tó ń jọrọ̀. Ìwọ lẹ́mi ọ̀rọ̀ bá. Oníṣẹ́ ìyanu. Ìwọ lẹ́mi ọmọ yìí. Oníṣẹ́ ìyanu. Ìwọ lẹ́mi ọmọ bá. Ọba tó sẹ́ni àbáta ká fowó ẹ̀rá tún padà jítaná wò. Òkúta tí ọmọlẹ́kọ̀ọ́ di pàtàkì igun ilé. Iṣẹ́ Olúwa lè yí àwa márìdì ní oníṣẹ́ ìyanu ló lè ṣe o. Ah, ìwọ lọpẹ́ mi yẹ. Oh, oníṣẹ́ ìyanu. Ìwọ lẹ́mi yóò máa yìn. Oh, oníṣẹ́ ìyanu. Ìwọ lẹ́mi yóò máa bọ̀. Oníṣẹ́, oníṣẹ́, ìyanu, oníṣẹ́, ìyanu, ìyanu, oníṣẹ́, oníṣẹ́ ìyanu.
Oníṣẹ́, ìyanu, oníṣẹ́, ìyanu, ìyanu,
Ìwọ lẹ́mi yóò máa yìn. Oh, oníṣẹ́ ìyanu. Ìwọ lẹ́mi yóò máa bọ̀. Thank you, Nathaniel Bassey. I've helped you to remix this song. So see me after the service. God bless you. Hallelujah. Thank you, Lord Jesus. Eh, oníṣẹ́ ìyanu. Oh, ìwọ lẹ́mi yóò máa bọ̀. Hallelujah. Thank you. I thank you, all our friends on YouTube and Instagram, Facebook, on all platforms. I want to say thank you for joining us again on the 13th night. Tomorrow is the 14th night. That is 7 plus 7 equals to 14. And by the grace of God, your life will never remain the same.
Amen.
In Jesus' mighty name.
Amen.
Before we share the grace, I'd like to announce this to you. Ìkéde tẹ́ sanwó fún. Visit my YouTube channel, Atope Alabi, to review again the sorry about the network tonight. We are so, so, so very sorry about the network tonight, but visit my channel on YouTube, Tope Alabi, for repeat. God bless you. God bless you. Thank you very much. I love you.
And I celebrate you. You are beautiful. You are wonderful. You are so sweet. And you are everlasting because your Father is everlasting.
Amen.
Glory be to God. Hallelujah. I want to celebrate one more time my husband, one and only husband, my Pope, my Soji, my adorer, the adorable adorer.
Swale.
Oh, that's my Hosey.
Ó pọ̀. Yes.
That's my Hosey.
Aw.
And that's my you.
Yes.
That's my yum yum.
Ó pọ̀.
Ó pọ̀, it's too much.
Oh, choo choo choo, my yum yum yum.
Jésù mi.
Pimpa choo choo choo, my yum yum yum. You are so yummy.
Yes.
My coleslaw. My coleslaw.
Your Coleslaw.
Not go slow. My coleslaw. Coleslaw is different. You know, coleslaw is different from coleslaw.
Coleslaw.
Coleslaw. Àwọn kìíní kejì tó máa ń dàbí salad yẹn náà pè ní coleslaw. Then coldstone. Àwọn tí bí yẹn ló ń ta ice cream làwọn yẹn.
Your pizza.
That's my chocolate and vanilla ice cream.
Hey. Your pizza.
My pizza.
Your shawarma.
A lè wọ́ ọmọ ẹ̀ torí àwọn àǹtí àṣẹ máa ní ká wọ́ ọmọ ẹ̀. A lè wọ́ ọmọ ẹ̀.
Your nkwobi.
My nkwobi.
Hey.
My isi ewu.
Hey. Your pepper
Isi isi. Yeah, hallelujah.
Your bread and beans.
Amen. Amen. Hallelujah.
Amen.
Tomorrow is another day. And I leave you in the hands of the Holy Spirit to guide you, bless you, be with you for now and forevermore.
Amen. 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 Amen.
Tomorrow is another day. Let's share the grace in fellowship.
Grace of the Lord Jesus Christ.
The grace of our Lord Jesus Christ, the love of God, and the sweet fellowship of the Holy Spirit be with us now and forevermore. Amen. Surely God's goodness and mercy shall follow us all the days of our lives, and we shall dwell in the house of the Lord forever and ever. Amen. I am not my own.
I am not my own.
I belong to Jesus.
I belong to Jesus.
I am not my own.
I am not my own.
I belong to Jesus.
I belong to Jesus.
I am not my own.
I am not my own.
I belong to Jesus.
I belong to Jesus.
Yes.
Yes.
Amen.
Amen.
Seven powerful hallelujah. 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 Amen. Glory.
Hallelujah.
Akíntọ́lá Ìkẹrìnlá tomorrow. Ìyẹn ní story èbó ló fẹ́ ọba. Èbó ló fẹ́ ọba. Èbó wọ́n ti fẹ́ra wọn sílùú èbó. Wọ́n wá pe ọkọ rẹ̀ kó wá jọba ńlé. Akíntọ́lá ló kọkọ ẹ̀ náà bá ní ẹ̀ àfi kí èbó ọ̀sọ́ Yorùbá náà bá ní kàn tàfíù rẹ̀ tàfíù rẹ̀ ẹ dákun kíta lẹ́yìn èmi ni olórí ta ni ọkọ yín Akíntọ́lá Ìkíntọ́lá nọ́mbà 13 ọba kàtàn ọba ìkẹ́ 13 tó jẹ́ nílùú bẹ́ẹ̀ nù. Akíntọ́lá Ìkíntọ́lá èmi ní ayé wọn olórí lórí àwọn ọ̀dọ́ ni ibi tí ọmọdé ni kò tí àwọn ayé wa báyìí. Hallelujah. So see you tomorrow by the grace of God. I love you. I'm leaving you with the love of God and the peace of God that surpasses all understanding be with you forever and ever.
Amen.
I love you. See you tomorrow. Oníṣẹ́ ìyanu. Ìwọ lèmi yóò máa yìn. Oníṣẹ́ ìyanu. Ìwọ lèmi yóò máa bọ̀. Oníṣẹ́ o. Oníṣẹ́ ìyanu. Ìwọ lèmi yóò máa yìn. Oníṣẹ́ ìyanu. Ìwọ lèmi yóò máa bọ̀. You've shown me so much mercy, much more than I deserve. Ó kọjá òye mi. Ó kọjá èrò mi láyé. Oníṣẹ́ ìyanu. Ìwọ lèmi You.